Ẹ̀yin èèyàn, òjò owó mọ̀ ti ń rọ̀ báyìí. Òjò owó ń rọ̀ fún Comfort. Ṣe é rántí Comfort? Bí àṣà àwọn èèyàn kan wà ní Comfort, Comfort ẹ̀ máa ń sìn tó jà nínú ọkọ̀ ojú òfurufú Ibom Airline tó di gòbe lẹ́yìn ìgbà tí Kwamua ń jàjà tiẹ̀ tán, tó náà jàjà tiẹ̀. Ọlọ́ngbọ́n, òjò owó ti ń rọ̀ fọ́mọ o, òjò appointment ń rọ̀. Ẹ má gbàgbé pé lánàá lòjò ambassador rọ̀, òjò owó tí wọ́n ń rọ̀ fóun báyìí, bẹ́ẹ̀ náà ni òjò appointment ń rọ̀. Nàìjíríà, Nàìjíríà, ìlú tí ìwà àbàjẹ́ tó ti lérè, àbí ṣé ìwà àbàjẹ́ ò lérè? Ẹ̀yin èèyàn, Dangote mọ̀ ní gbogbo ayé mọ̀ ń pariwo báyìí. Wọ́n ń pariwo Dangote ni o. Kí ló ṣẹlẹ̀ táriwo Dangote tó fi gbòde kan? Hey! Ìṣẹ̀lẹ̀ alágbára kan ló ṣẹlẹ̀ o, níbi tí wọ́n ti fi ọkọ̀ Dangote, tirẹ́là Dangote tó ti kán ọmọ kan lẹ́sẹ̀, tó di pé ọwọ́ ti lọ, ẹsẹ̀ ti lọ. Gbogbo ayé wa ń pariwo pé Dangote, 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 Dangote. Kí ló ṣẹlẹ̀ gangan? Ta ni wọ́n fi mọ́tò kán lápá tó di pé wọ́n gé ọwọ́, gé ẹsẹ̀? Ẹ̀yin èèyàn, mo máa gbé e yé débẹ̀. Ẹ wò, ẹ wò àwọn pictures yẹn, òun lẹ̀ ń wò yẹn. Pictures yẹn, òun lẹ̀ ń wò yẹn. Ẹ̀yin èèyàn, àkójọpọ̀ náà ni o látòrí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní nǹkan bí ọjọ́ bíi mélòó kan ní àáfàá kan tó jẹ́ ti mùsùlùmí ló jáde pé tó ń sọ wípé lórí àwọn bandit Tùjí tí ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kiri, wípé ó ti ju ọwọ́ lẹ̀ o, pé kò jà mọ́ o. Kódà àáfàá òun sọ débi wípé àwọn jọ ṣe meeting pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ológun làwọn jọ bá ṣe meeting, ṣùgbọ́n àwọn ológun pariwo ń sìn, wọ́n ní Tùjí ò jọwọ́ lẹ̀ o. Wọ́n ní gbogbo ìròyìn tó wọ́n gbé kiri ń jò ní àfi sùúrù, wípé rọ́ ni o, wípé kò tí ì jọwọ́ lẹ̀, pé àwọn sì ń wá o, wọ́n ló wà nù wanted list àwọn. Nàìjíríà, Nàìjíríà, ó lágbára. Ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà, mo mọ̀mọ́ kí yín bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùn bí ẹ yá mọ́ bá wa ṣí ẹ update yìí, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé, ẹ bá wa ṣí ẹ pín lógúnlọ́gbọ̀n. Ẹ wá jẹ́ ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Comfort èyí tí mò ń sọ bọ̀ o. Comfort èyí tó dá wàhálà alẹ́ lórí pápákọ̀ òfurufú Murtala Muhammed, ṣe é gbàgbé? Kò pẹ́ títí kó wá ń ṣẹlẹ̀ tán ní ti Comfort náà ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, àná òde yìí níjọba kéde pé kí wọ́n fi Comfort lẹ̀, wọ́n sì ti fi í lẹ̀. Bí wọ́n ṣe fi í lẹ̀ tán ní òjò ambassador ń rọ̀ tí wọ́n kéde Kwam One ní ambassador. Bákan náà, òjò owó tí wọ́n á ń rọ̀ báyìí fún Comfort o. Ọlọ́ngbọ́, òjò owó ń rọ̀, òjò iṣẹ́ ń rọ̀, kódà òjò free accommodation ètò ń rọ̀ fún Comfort. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹnìkan tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà ìpínlẹ̀ Delta State, ó mọ̀ ló mọ̀ polongo wípé ẹ ń bá ti mọ Comfort o, ẹ bá ń wá Comfort o. Wọ́n láwọn fẹ́ gbé wá sí ìpínlẹ̀ Delta o. Wọ́n ní ìpínlẹ̀ Delta táwọn wá fẹ́ gbé wá, wọ́n ní iṣẹ́ ń bẹ, àwọn fẹ́ fún níṣẹ́, pé iṣẹ́ táwọn ó sì fún ₦500,000 ni ó mọ̀ gbà lóṣooṣù. Wọ́n ní yẹn nìkan tó wá kọ́. Wọ́n ní tó bá wá wá sípínlẹ̀ Delta, wípé ibi tó máa gbé, hòtẹ́ẹ̀ five star ọ̀fẹ́ ló máa gbé, oúnjẹ ọ̀fẹ́, mọ́tò ọ̀fẹ́, ìgbé ayé ọ̀fẹ́. Ah, mo níṣẹ́ lórí pé ajá ní pápákọ̀ òfurufú yìí náà ló wá bí gbogbo eléyìí báyìí. Nígbà tí ẹni yóò tún wá tẹ̀síwájú, ó láwọn fẹ́ ṣe summit kan nínú oṣù kẹjọ. Ó ní àwọn tó fẹ́ gbé wá bẹ̀sẹ̀ wípé Comfort àwọn fẹ́ tẹ sáyé ni. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé náà, lánàá lòjò ambassador ń rọ̀, àwọn èèyàn wá tí wọ́n ń gbé páàkiri, táwọn èèyàn sáà ń sọ káàkiri báyìí wípé ìwà àbàjẹ́ ṣe ṣó ti wá lérè báyìí ní Nàìjíríà ni, nígbà tó jẹ́ wípé àwọn tó yẹ kí wọ́n wà ní abẹ́ ìbáwí, nígbà tó jẹ́ wípé ìjọba àpapọ̀ gan ló kọ́kọ́ kéde wípé K1 The Ultimate ó ti di ambassador àwọn, òun náà ló wá ṣe mú ìpínlẹ̀ Delta wípé tí wọ́n sọ fún Emerson náà pé kó náà máa bọ̀, àwọn fẹ́ máa fún ní 500,000. Àwọn èèyàn wá ń béèrè pé ìwà àbàjẹ́ tí ó ti dùn Nàìjíríà o, wípé bó o bá ti bọ́ tàbá tó lè commit nǹkan kan tó lágbára, ó ṣeé ṣe kí ìwọ náà kó mọ̀ ọ́rọ́ gbà. Ah, má dán wò, bọ́ ọ bá dán wò, ọlọ́mọdé ọdán tán, èmi kàn ya ọ ni o. Ṣùgbọ́n ìròyìn tó wà ń bẹ̀ ni wípé wọ́n ti ní kí Comfort kó náà wá gbowó, kó wá gbaṣẹ́ ní Delta State. Àfikọ́ lọ́hùn kó mọ̀ kó wa yọ. Ẹ̀yin èèyàn, ìkànnì Àràbà níjàre, àtúntẹ̀síwájú. Ẹ̀yin èèyàn, ariwo Dangote mọ̀ ló mọ̀ tó wá gbòde kan. Wọ́n bá mọ̀ ń pariwo pé Dangote wà, Dangote ọmọ rẹ̀ kan ti dáràn. Kì í sọ ọmọ rẹ̀ o, driver rẹ̀ náà ló dáràn o. Kí ló ṣẹlẹ̀ gangan? Ìkan nínú àwọn driver tí ń wa àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì tírélà tó jẹ́ ti Dangote, Nípínlẹ̀ Edo, ó mọ̀ ní wọ́n ní ó gbá akẹ́kọ̀ọ́ kan. Kódà wọ́n ní ọjọ́ tó pé ọjọ́ 6 tọmọ yẹn ṣetán nílé ẹ̀kọ́ gíga, ìyẹn tó graduate, ó ní awakọ̀ kan tó wa ọkọ̀ bọ̀bìnrin ti Dangote ló mọ̀ gba ọmọ yẹn. Gbígbá tó wá gbá, wọ́n ní ọkọ̀ yóò bá mọ̀ dúró. Kódà wọ́n ní ẹsẹ̀ ọmọ yìí ń sìn, wọ́n ti gé ìkan, kódà ìkejì wọ́n tó ti fẹ́ gé. Eléyìí ló wá mú káwọn èèyàn máa sọ̀rọ̀ wípé ẹ bẹ̀rù Ọlọ́run. N tó wá dùn àwọn èèyàn jù gan lórí ọ̀rọ̀ yìí ni wípé wọ́n ní dírẹ́fà ọkọ̀ yẹn tó gbá ọmọ yẹn, pé gbàrà tó gbá ọmọ tán kò mọ̀ dúró, ní bá ń sá lọ lélẹ́lẹ́, kó tó di wípé wọ́n láwọn èèyàn wọ́n lé mú ni pé ò ní lọ. Lílé mú tí wọ́n lé mú, wọ́n ní wọ́n gbé mọ́tò ọ̀hún lọ ságọ́ ọlọ́pàá. Wọ́n ní di bá a ti ń sọ̀rọ̀ yìí, wọ́n ti pàṣẹ o látòkè wípé kí wọ́n lọ tú plate number tí ń bẹ lára ọkọ̀ ọ̀hún, wípé wọ́n ti tú. Kódà ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún ọmọ tí wọ́n gbá lẹ́sẹ̀, graduate tó ṣẹ̀ṣẹ̀ graduate, ìkan nínú àwọn house member fún BB Naija láyé ìgbà kan tí wọ́n ń pè ní Phyna, ó mọ̀ ní o, òun ló wá lórí social media o, ló ń pariwo tantantan o pé mọ́tò Dangote ti pa, ó ti ba ayé àbúrò ń jẹ́ o. Ah, ẹ̀yin èèyàn, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ graduate, wọ́n wá ní bóyá wọ́n fẹ́ máa lọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni o, kò kàn tiẹ̀ wá yé wa báyìí. Tẹ bá sì rọmọ ọ̀hún, ah, ọmọ tó dáa bí egbin ni, ṣùgbọ́n mọ́tò Dangote ó ti ba ọmọ ọlọ́mọ, ó ti sọ́dà láàbò ara, kọ́lọ́n kó mọ̀ jẹ́ àṣìrìn. Kódà ìkan nínú àwọn òṣèré ilẹ̀ wa tó lóko, ìyẹn Kate Henshaw, òun náà mọ̀ tó ti wá sọ̀rọ̀. Ah, ó ní Dangote, dákun dìde lórí ọ̀rọ̀ yìí, dìde dìde. Kódà bí ẹni tó jẹ́ ẹ̀gbọ́n, ìyẹn Phyna, bó ṣe ń pariwo, bẹ́ẹ̀ náà ni Kate Henshaw náà ń pariwo wípé kí Dangote tètè gbégbèsè lórí ọ̀rọ̀ yìí. Tẹ olòṣì tó wa mọ́tò tó sọmọ ọlọ́mọ dìdàkudà, òun lẹ̀ ń wò yẹn, ẹ òun lẹ̀ ń wò yẹn, kọ́lọ́n kó mọ̀ jẹ́ àṣìrìn. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá ń rí tírọ́ọ̀kì tẹ́ rí kíní àwọn mọ́tò ńláńlá, ẹ jẹ́ mọ́ yà, àní sìrìn o, àní daláàbò ara o, láṣẹ Elédùmarè. Ẹ wo ẹ̀yin èèyàn wa, àkójọpọ̀ náà níjàre látòrí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ̀yin èèyàn, iléeṣẹ́ ológun, ìyẹn Nigeria Defence, mọ̀ pariwo. Wọ́n ní Tùjí olórí bandit tí ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò lókè ọya lọ́hùn, tí wọ́n sọ wípé ó ti ju ọwọ́ lẹ̀, wọ́n lòun ò jà mọ́, ó ti tó àwọn tí ń bẹ lákàtà rẹ̀ lẹ̀, ó ti kó gbogbo ìbọn lẹ̀. Àwọn iléeṣẹ́ ológun pariwo, wọ́n nírọ́ ni o, wọ́n ní kò kó bọ́n lẹ̀ o, ó sì ń bẹ́nu wanted list àwọn. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, àáfàá kan níjó ní ó mọ̀ ló mọ̀ jáde. Nígbà tá àáfàá yìí jáde, ó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé gbogbo irú ìjókòó táwọn ti jókòó, gbogbo irú meeting táwọn ti ṣe o pẹ̀lú Tùjí. Ó ní meeting ti ṣèso rere, àwọn ṣe wáàsí fún Tùjí. Ńgbà táwọn ṣe wáàsí fún tán, ó lọ kó gbogbo àwọn ọmọ ẹ̀ wá, wọ́n kó irinṣẹ́ wọn lẹ̀, wọ́n láwọn ò jà wọ́n, àwọn ò ṣe wàhálà mọ́. Ṣùgbọ́n iléeṣẹ́ ológun nírọ́ ni, wọ́n ní kò sí ní tó jọ o, wípé kódà ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn sì ń wá Tùjí o, wọ́n lẹ́ni bá bá wọn rí o. Àfi sùúrù, mi ò ríru tí ń ṣẹlẹ̀ lù yìí, mi ò rí rí. Ṣùgbọ́n àáfàá tó jáde ń jọ́ sí, àáfàá súnà, ó jáde, ó ní Tùjí, àwọn bá bí ẹ̀mẹ́ta làwọn pòrí ọ̀dọ̀ Tùjí táwọn ń bá ṣe mítì, ó láwọn ṣe wáàsí fún, àwọn bá sọ̀rọ̀ Ọlọ́run tọkàntọkàn. Ó ní lẹ́yìn ọ̀rẹ́yìn, Tùjí bá mọ̀ kó gbogbo oníṣẹ́ ẹ̀ lẹ̀, ló bá lóun ò jà mọ́. Kódà ó ní gbogbo àwọn èèyàn tí ó ti kó sákàtà rẹ̀, ó ní gbogbo wọn pátá báyìí ni wọ́n kó lẹ̀, tí wọ́n sọ wípé kí wọ́n máa lọ lé wọn láyọ̀ àtàlàáfíà. Ṣùgbọ́n àwọn iléeṣẹ́ ológun wọ́n ti dìnnà yìí o, wọ́n láwọn sì ń wá Tùjí o. Èwo làwọn fẹ́ gbàgbọ́ báyìí? Tòrá àfa yẹn tó sọ̀rọ̀ jọ òní, ó sọ, ó ní kódà meeting táwọn ṣe kì í sóun nìkan làwọn jọ ṣe, wípé ńgbà táwọn kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn àfa àwọn ìmáàmù làwọn lọ́ọ́ bá. Ó ní ṣùgbọ́n ńgbà tó yá, àwọn introduce àwọn ológun, àwọn náà padà join àwọn ní meeting. Ó tún ṣe wá dò ní tí iléeṣẹ́ ológun tó ní àwọn sì tún wá Tùjí o, pé Tùjí ò juwọ́lẹ̀. Kọ́lọ̀ ń kókó wa yọ Nàìjíríà. Ọlọ́gbọ́n, mi ò ríru bí Nàìjíríà rí, ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀, inú ò mọ̀ bí àwọn kan, reality sì là ń sọ. Àdúrà mi fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà ni wípé Nàìjíríà ò ní bá yín o, ẹ̀yin àtẹ̀bí àtara yín kò ní bẹ́mi náà o, láṣẹ Èdùmàrè.
Bàbá wa.